Lẹ́ni ẹni by July, nǹkan kan máa ṣẹlẹ̀ Nàìjíríà.
July 10.
By July 10.
Yes, sir.
Kí ló máa ṣẹlẹ̀ Nàìjíríà by July 10?
There is going to be pandemonium. Tinubu have to be on his heel láti make sure kó supervise gbogbo iṣẹ́ tó ní ṣe pẹ̀lú mẹ̀kúnnù, kó fún wọn lówó kán lọ fi ṣe agric ká lè busy, kó fún àwọn student lówó kán lè busy ní school, kó fún àwọn transporter, kó kó mọ́tò wọlé, kó lé àwọn MC Olúọmọ kúrò ní títì, ká má ṣe gbọ́ nípa MC Olúọmọ mọ́. Kí Tinubu work towards that. Ó ti tó jẹ́ nígbà tí mediocrity yẹn, ọ̀dẹ̀ tẹ̀lẹ̀ sọ́dà alágbára tó tó yẹn láàrin ìlú, ó ti tó jẹ́ náà. Àwọn tó tẹ̀ kọ́ transport tó ń ṣe gbogbo wọn pé àwọn tó ṣe politics, wọn ò rí portfolio kan gbé ní Nàìjíríà. Àwọn mechanic, àwọn womanizer, àwọn hoteler, àwọn tó lówó láti ṣe bàjẹ́, àwọn náà gbé portfolio fún. Is Sanwó-Olú a politician? Does he read politics? Ṣé ó read the politics? Is Atiku read the politics ní university? Ṣé Ọbásanjọ́ read the politics? Ṣé Goodluck Jonathan tó ṣe zoologist, ṣé ó read the politics? Ṣé ó ti rí gbogbo ẹgbẹ́ àti ẹ̀tí rẹ̀ di? Ṣé Donald Trump read the politics? Ṣé Joe Biden read politics? But Joe Biden lè ṣe age ni wọn ló máa tún wọlé padà. So òun náà ló tún wá di pé ó ti pẹ́ nínú gọ́ọ̀mẹ̀ntì yẹn.
Amẹ́ríkà.
Ó ti pẹ́ ń bẹ̀ many years as a senator and he's a humble human being. Ọmọ kú bẹ̀, ìyàwó kú bẹ̀, gbogbo everything ṣe bẹ̀, wọ́n follow náà. Wọ́n the other time tó ń pa flower, ọmọ tí àwọn white pa, tọ́lọ́pàá pa, ó débẹ̀ ọkùnrin lọ́bẹ̀rẹ̀ síbẹ̀ wọn as a father, òun ti feel irú ẹ̀ rí. So àwọn tí òkú kú fún kan má bínú yẹn làwọn dúdú fi tẹ̀lé pé yes.
Ẹ̀ táwọn fẹ́ tẹ̀lé rí.
ẹni Yìí bàbá ni. So bó ṣe rí nìyẹn. Gbàdúrà náà ya ẹni tó jẹ́ Donald Trump tó ní ó lóun believe in the electoral body of America, which is too late. Òun náà lò fún ẹgbà tó kọ́ wọlé. O drop tax slip ẹ, o ṣe anything, o dẹ̀ gbé radical ní ẹ láti ilẹ̀, o lè ọ̀fán. But at the end of the day, wọ́n accuse èèyàn ní ọ̀fán. Wọn ló lè ló mẹ́lẹ̀, ò lè tọ̀ lábàtà. Tó bá dá bàtà bí téèyàn ti ń sá lọ, o lè má mọ̀, but o lè tó mọ̀ pé òun ló ń jí kíní ẹ jẹ́ ká gbà bí, ẹ jẹ́ ká gbà bí, but direction bíi tẹ́ ń lọ yẹn lẹ̀ bá ti rí nǹkan yẹn mú tẹ́lẹ̀, but ó dìré nìyí. So bó ti ṣe rí nìyẹn sá.
So bàbá, so July 10 ní tẹ sọ yẹn sí.
Aláti wà watchful, a dẹ̀ gbọ́dọ̀ gbàdúrà towards it, but nǹkan tó lè àbá tiẹ̀ náà ni mò ń sọ yìí, kó jẹ́ kí àwọn student kan busy ní school, then kó dẹ̀ jẹ́ àwọn farmers kán rí loan díẹ̀ gbà ní local government wọn, kán lè wọ́kó lọ, kán lọ ṣiṣẹ́. Then àwọn tó tún wa mọ́tò, kán jẹ́ kára rọ̀ wọ́n láti gbé èèyàn, kán má àwọn Area boys kúrò lórí títì.
area boys.
Àti ní LAWMA, àti ní road safety, àti ní ó ti tó. Ẹni tó bá fẹ́ ṣiṣẹ́ títì, kó lọ gbọ́ṣẹ́ lọ́wọ́ ìjọba. Bọ̀kadà máa gbowó lọ́wọ́, ká máa jáwó gbà, ká máa járe sí nìkan lọ́wọ́ ọlọ́kadà àti gbogbo ẹ̀.
Lọ́wọ́ alábàárù.
Tó bá wo gbogbo àwọn ọlọ́kadà ń sìn, gbogbo wọn ò ríran mọ́. Dust ti fọ́ wọn lójú, wọ́n kàn lájú lẹ̀ ní, wọ́n kàn lájú lẹ̀ ní. Iṣẹ́ ti pọ̀ jù. Bẹ́ẹ̀ ni pé Nàìjíríà ní University of Poverty, ibi tó institute ẹ̀ sí. So ìyẹn ni kó tètè bọ̀. Tó bá lòun fẹ́ jòkó sínú aṣọ máa wíre gbé òyìnbó, wàhálà akámọ́lé o.
Ǹjẹ́ tí alájà ti pè wọ́n sà, kẹ́ ẹ sọ fún wọn?
Ẹsẹ̀ mi àti ṣọ̀rẹ́ ní 40 years ago, 42 years ago. Àgbálájọbí ló so wá pọ̀. Ọ̀dọ̀ Àgbálájọbí mo ti mọ̀, Àgbálájọbí ló so wá pọ̀. Then Psalm 105 12 12 13 14 kò ní ìdí, òun ló yẹ kó wá mi wá. Ṣebí torí ẹ̀ làwọn àṣàbí fi bá mi jà, ṣebí torí ẹ̀ làwọn Tìmílẹ́yìn fi bá mi jà, àwọn Nàìjíríà fi bá mi jà pé mo lọ support Tinubu. Mi ò support Tinubu.
Ó ń jọ wọ́n lójú náà pé.
2015 ni mo ti ní Olúwa ti predict ẹ̀. So mi ò dẹ́gbà tó sick, tó kú, tó fẹ́ kú, mo rí ní London, mo padà wá, mo wá ṣe ìràpadà torí Olúwa ló ń ṣe mo lọ bì kan. Nígbà tó tún yá, èmi náà lolúwa fún pé kó kúrò, kó lọ sinmi. Gbà tó tún yá kẹrẹ, gbà tó tún lọ primary àti àṣàbí tó wá, ìyẹn lolúwa ní lọ wòwe tó kọ́lẹ̀. So kí n ṣe pé mi mo make U-turn, lọ wòwe tí mo ní kó kọ́. Habakkuk 2:2, when you pick up your pen and make it right, write it down and make it happen. So that is it.
Báwo wá ní ọrọ̀ ajé wa sà fún 2024, ọrọ̀ ajé wa, economy wa?
Ẹ̀yin journalist ẹ burú jù. Èèyàn burúkú ni yín, torí níbo lọ́rọ̀ ajé ẹ wà gbà tó má rí?
Bá jọ̀rọ̀ ìdúkùdù ṣe báwọn mẹ́rin ló ń bá rìn ìgbà tó mú kan nù ẹ̀. GDP ẹ̀ ṣé kí ni height ẹ̀ time?
Kò ṣe rí o, obìnrin tó kọ́kọ́ mọ̀ láyé, ẹ̀yin ló fi jọ́sà o, òun náà ló wà nílé báyìí. Kò ṣe obìnrin míì rí.
Ṣé gbogbo journalist ni?
Òun mo trust òun. Mo trust ẹ̀ lọ́rùn.
Délé délé.
Ọlọ́run, àbúrò mi Ojú tó lé o, mo trust ẹ̀.
Ẹ ó wà òkè. Ẹ ṣe rí nǹkan tèmi sọ? Question tó ń béèrè yẹn ló jẹ́ kí n sọ bẹ́ẹ̀. Question yẹn ò le. Sórí mo ti dáhùn question tó ń ṣe béèrè. Àwọn tó wà ní Jọjú, tó wà ní Ìlaró, tó wà ní gbogbo ìlú wọ̀nyí ló wà lókìtìpupa. Nígbà tó ti fún wọn ní hundred hundred thousand, tó dẹ̀ ti fún wọn lágbàdo tó fẹ́ gbìn, ṣó ti yé ẹ̀ ń sìn, tó dẹ̀ ti fún wọn ní grains tó fẹ́ gbìn, ṣé wọ́n tún lè wá converge ní June àtijọ́ ẹ́? Then àwọn tó dẹ̀ fẹ́ lọ sí school, ẹ ti fún ọmọ wọn ní scholarship, àbí? Wọ́n dẹ̀ ti lọ sí school, wọ́n á ti mọ̀ pé nǹkan ti ń dẹrùn bọ̀ díẹ̀díẹ̀. Then gbogbo border tí wọ́n ti pa ní ìsàlẹ̀ yìí, wọ́n ṣí àwọn border wọ̀nyí tó ń jẹ bá ti tán nínú ìṣẹ́.
Ìṣẹ́ bùṣe.
Eléyìí tó kù bù ṣe. Ibi ìgbà tóun ṣe gbé gbogbo ẹ̀pọ̀ ọrọ̀ ajé, ọrọ̀ ajé, kí lọ́kàn mi pẹ̀lú ọrọ̀ ajé? Ọrọ̀ ajé, rice àti cement, weight wọn ò bára mu. Tí rice bá padà sí 25,000, ta ló tún fẹ́ protest? Kò sẹ́ni tó fẹ́ protest now. Tó dẹ̀ ríra lọ́dún tó lọ yẹ, wọ́n ra rice 80,000, 70,000. Then Second King 6, Second King 7, ó ṣẹlẹ̀ ń bẹ̀ náà. Then Psalm 105 verse 12 and 13, ó ló pe ìyàn wá. Then tó bá wo Genesis 40, Genesis 41 and 42, ó ní nígbà tí ìyàn yẹn mú láti verse 16 lọ sísàlẹ̀, ó ní wọ́n kọ́ store cities. So they should give power to the local government chairman, kó yóò invite gbogbo àwọn local government chairman sàbújá, kó bá wọn sọ̀rọ̀ direct. Then before the end of June, ká ti padà sí constitutional conference ti Goodluck Jonathan and everything, kó ti kó àwọn lọ́ọ̀yà, àwọn lọ́ọ̀yà wọn yóò ríṣẹ́ ṣe, kó dà wọ́n síbẹ̀, kó máa wo gbogbo ẹ̀, ká lè ṣe constitution tó wà viable ju tọ́lẹ̀tò táwọn sójà kó lẹ̀ yìí. So tó bá ti fi wọ́n yẹn busy, kò ní sí problem. Then kó dẹ̀ try àti pé àwọn expatriate from all over the whole world, àwọn ọmọ Nigerians tó bá lè ṣiṣẹ́, kó san dọ́là fún wọn, kó máa ṣiṣẹ́ lọ. Ẹ wo time tí wọ́n pè ní eléyìí tó mú wá láti Kwara lọ́jọ́ yẹn, tó lóun Lai Mohammed, ó parọ́ títí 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 títí, ó fi rọ́jẹ chief. Kò sí yàtọ̀. Àwọn tó tún kọ́ fi síbẹ̀ tẹ́lẹ̀ ní àwọn tó ń parọ́ yìí, ìjọba máa ń lucky láti rí àwọn onírọ́ for information minister.
Propaganda.
Wọ́n á fix ẹ̀. Wo the other one, Jerry Gana, ìyẹn náà tún bó bá ṣe ń parọ́ ló láhán ejò fẹ́ bòyàn jẹ. Then tó bá dẹ̀ tó wá wo àti ní problem ti pẹ́, Ọlọ́run ló lè yọ wá o, Ọlọ́run ló lè yọ wá. A ní problem, ọmọ ta ti pọ̀ jù. Wo Chukwumerije, ẹ wo gbogbo wọn. Ìyẹn kọ, ó kọ note, ó bá Buhari kọ write up, wọ́n dẹ̀ tún sọ di minister láti bẹ̀. Ẹ wo the other one tó fi sí di Ngige, ó dàbí GI minor. Ó ní káwọn dókítà máa lọ tó máa fẹ́ lọ, torí àwọn náà ní owó tán lè fi lọ sílùú òyìnbó lọ tọ́jú ara wọn. So that's the problem. So ọrọ̀ ajé tó sọ yẹn, kí wọ́n make sure pé all department in agriculture is well taken care of. Kọ́ máa kó fáwọn northerner nìkan, kan kó wá sísàlẹ̀ bí. Àwa need the fertilizer, owó la need àti security, that's all.
Ilẹ̀ Yorùbá.
We need state police. Ẹni tó bá lè fẹ̀yìn ṣọ́ area ẹ̀ lóńdó, ẹ̀kẹ́yìn lé wọn lọ́wọ́. Ẹ rántí gbà tí 1983, ọmọborí owó àtàjásí, nígbà tí Ṣàgàrí tó fẹ́ dàdákúdà lẹ̀ lọ́dọ̀ wa, ajáde gbangba, ajáde gbangba náà. So automatically, kàn má jẹ́ kí gbogbo ẹ̀ kó jẹ́ ìjọba, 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 ìjọba. They should give power to the people. God bless you, sir.
Ẹ sà.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.